أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أهلا.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Alhamdulillahi allazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Àmú ọpẹ́ wá, àmú ìyìn wá, aṣàfọ̀mọ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akọkùnrin, akóbìnrin, akọmọdé àti alàgbà. Bá a ṣe ń kí onílé, bẹ́ẹ̀ náà là ń kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àlejò. A kí gbogbo ẹ̀yin òdú tí ẹ kì í ṣàìmọ̀ fún olóko. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀sìn Ìsìláàmù, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, aṣíwájú gbogbo ẹ̀dá, ẹni tí Ọlọ́run Ọba ó fẹ́, ẹni tí Ọlọ́run Ọba lò láwòkọ́ṣe fún gbogbo àwa tá a jẹ́ olùgbàgbọ́, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí òdodo. Àgbà bí yìí, a kíra wa wípé kàkó ìrọ̀lẹ́ ní gbogbo ìlú Benin olómìnira. Bá a ṣe ń kíra wa nílùú Benin olómìnira, a mọ̀ wípé ìlú Benin nìkan kọ́ ni ẹ ti ní àǹfààní àti lè máa wo Sunna TV Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní àgbègbè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà nílùú Togo, ẹ̀yin tẹ́ wà ní Côte d'Ivoire, ẹ̀yin tẹ́ ń bẹ ní Mali, Niger, Burkina. Ẹ wò, ẹ jẹ́ ká sún sókè díẹ̀, ká kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílùú Congo, ẹ̀yin tẹ́ ń bẹ nílùú Gabon, ìlú Malabo, gbogbo ẹ̀yin tẹ́ wá wà nílùú òyìnbó lóníranran àwọn ìlú òyìnbó. Gbogbo yín náà la kí ní ọjọ́ tòní wípé ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, àlàáfíà rẹ̀, oore àjẹǹjẹtán kó máa jẹ́ èmi àti yín. Táwa lò ó lédè tèmi àti yín á fi máa láǹfààní àti lè máa kíra wa ní ìgbà tí Ọlọ́run Ọba ní ọjọ́ yá, àsìkò tó tá lọ pàdé lálẹ́kìyàwó mà. Èdè Lárúbáwá tí gbogbo wa náà àfi ń sábà kíra wa lóòrèkóòrè lẹ́ẹ̀kan sí i. Mo ṣe é ládùúrà fún wa wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ káàbọ̀ sórí ètò Tá Mọ̀, àkànṣe ètò ti oṣù Ramadan. Tá Mọ̀ ní àkọlé ètò yìí. Tẹ́ ẹ bá gbọ́ Tá Mọ̀ ní Yorùbá kíkún, a ó rí wípé à ń ṣe ìbéèrè wípé ta ló mọ̀ á? Tá mọ̀ á, èyí ń túmọ̀ sí ta ló mọ̀ á. Bá a bá wá ní tá mọ̀ á, ẹ̀yin ẹ̀ sì gbé ọwọ́ sókè wípé èmi mọ̀ á o. Ta ń láyà, èmi láyà. Tá mọ̀ á kó bọ́ sí kó wá sọ. Ẹ wò ó, Tá Mọ̀ lẹ́tọ̀ lọ́jọ́ tòní.
Ètò tí èmi àti yín a ó fi máa láǹfààní àti pera wa tá a máa dá sí. A ó máa gbà béèrè ní ìlànà sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam àti ní ìlànà ẹ̀sìn tó jọ pa èmi àti yín papọ̀ tí a mọ̀ sí Islam, ẹ̀sìn ọ̀là, ẹ̀sìn àpọ́nlé, ẹ̀sìn tí ó kù wá kù ní ìgbà tí a bá gbé ilé ayé tá a pẹ́ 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 pẹ́, tí a wá dàgbà, tá a dògbó, tá a wá padà papòdà, tá a wá padà padà sílé. Torí tá a bá ní ká wò ó, àwọn Yorùbá bọ̀ wọ́n ní àjò láyé, èmi àti yín àjò la wà. Bàbá wa ń sọ̀rọ̀ nípa àjò, èyàn túmọ̀ sí wípé ọjà òun náà nílé ayé jẹ́. Àwa nájà ni Ọlọ́run ọba kò jẹ́ kí èmi àti yín kàkó èrè oko délé. Ǹjẹ́ a bẹ̀rẹ̀ ètò yìí ní sẹpẹ́. Orí nọ́mbà tẹ́ máa wá pè wá sí láti gba ìbéèrè òun náà ni 56 44 39 71. Nọ́mbà wa kò yí padà, 56 44 39 71, nọ́mbà kan ṣoṣo tí ẹ ó máa lóore ọ̀fẹ́ àti pè wá sí ní Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Kútọ́nù ní ìlú Benin olómìnira. Ǹjẹ́ 56 44 39 71 òun náà ní nọ́mbà kan ṣoṣo tẹ́ ó fi pè wá láti dásétò. Ojú òpó náà ti wá ṣí sílẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lóore ọ̀fẹ́ àti máa wo Sunna TV Yorùbá, pàtàkì tẹ́ ń wo àkànṣe ètò tá a mà ní dédé àsìkò yìí. A bẹ̀rẹ̀ ètò yìí ní dédé agogo 4:30 ní ọjọ́ ajé tòní, tí yóò sì máa lọ bẹ́ẹ̀ ní ọjọ́ ìṣẹ́gun tọ̀la, yóò sì tún lọ títí di ọjọ́rú. Èyí ń túmọ̀ sí wípé gbogbo ọjọ́ ajé, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́rú ní èdè òyìnbó Faransé, ọjọ́ lundi, ọjọ́ mardi, ọjọ́ mercredi láwọn láǹfààní àti lè máa dá sí ètò tàmá yìí. Tàmá jẹ́ ètò táwọn fi máa ṣèbéèrè gẹ́gẹ́ bí mo ṣe wí. Àwọn ò máa fún yín ní ìbéèrè, ẹ̀yin ẹ̀ sì máa fèsì ìbéèrè. Lẹ́yìn ìbéèrè tẹ́ ẹ bá fèsì sí yìí, oríṣiríṣi ẹ̀bùn ní bẹ́ńlẹ̀ láti ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá gangan. Ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá gangan, àwọn náà ni wọ́n ṣètò ẹ̀bùn yìí sílẹ̀. Naam, a ní ẹnì kìíní ní ojú òkun náà, ẹ bá wa wọlé. Salamu alaikum. Salamu alaikum. A ò gbúrò yín o. Asalamu alaikum. Tẹ́ bá ń gbọ́ wa dáadáa, àwọn ò gbọ́ yín rárá rárá. Naam, ó dàbí ẹni pé a ò máa gbọ́ra wa. Bàbá gbọ́ra wa dáadáa, ẹ gbìyànjú kí ẹ dẹ ohun amóhùnmáwòrán yín, ìyẹn tẹlifíṣọ̀n, ẹ dẹ̀ sílẹ̀ látàrí kí ohun tiwa yìí kẹ́ lè máa gbọ́ nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi ń pè gàngàn. Tẹ́ ẹ bá ti ń pè, ẹ máa dẹ ẹni yẹn ti padà dé báyìí. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ máa kú rírí àsìkò yìí, alájà.
Àwọn ni ẹkú sọlẹ́dá.
Naam.
Lápẹ̀lẹ́.
Amina ya Rab. Ẹ dákun, láàrin ìṣẹ́jú kan, kí lorúkọ yín?
Àrùkọ Yẹ́sùfù Mẹ̀múnà.
Yẹsùfù Mẹ̀múnà.
Látàgbò.
Láti Àgbòkú nílùú Àjàṣẹ́. Naam, ẹ fẹ́ bá wa dá sétò.
Náà.
Ìbéèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni ẹ bá wa fún. Alákọ̀ọ́kọ́ òun náà ni wípé kí ni àlàjá tí a fún súrátù Yasin? Kí ni àlàjá súrátù Yasin nínú Alukur'an? Àlàjá súrátù Yasin.
Àlàjá sọ́kà náà ni ọkàn.
Náà ni.
Tí ẹ ṣe ọkàn tí Al-Qur'an.
Ọkàn ti Alukur'ani. Alhaja Yesufu Memunat.
Naam, ẹ ti lọ, ẹ dúró gba ìbéèrè kejì. Ẹ dúró gba ìbéèrè kejì. Gẹ́gẹ́ bí mo ṣe wí, mo ní ìbéèrè méjì méjì náà ni ẹnìkan ṣoṣo yóò máa dáhùn sí. Ìbéèrè méjì méjì ni ẹnìkan ṣoṣo yóò máa dáhùn sí. Ní ìgbà tí ẹ bá pè, tá a bá ṣẹ̀ ń fún yín ní ìbéèrè, ẹ máa ní sùúrù látàrí kí a lè sọ ti ìbéèrè kìíní kọjá, ká sì sọ ti ẹlẹ́ẹ̀kejì. A tún ní ẹnìkan ní ojú òkun náà lẹ́ẹ̀kan náà. Salamu alaikum.
Alaikum.
Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹni Abdulrasheed.
Ẹ̀yin Abdulrasheed kíni?
Bashiru.
Abdulrasheed Bashiru láti bo?
Láti àyè.
Láti Àjàrà.
Àjàrà.
Naam, ẹ fẹ́ dá sétò?
Naam.
Naam, ìbéèrè tọ̀dọ̀ tí yín lọ báyìí pé kí ni orúkọ tí a pè ìyàwó àwọn ànábì àbí àwọn ìyàwó ànábì? Kí ni orúkọ tí a pè àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àwọn ìyàwó ànábì lálápapọ̀ wọn, kí ni orúkọ tí alukur'ani, ìwé alápọ̀nlé ni, ó pè wọ́n?
Àwọn ìyá Islam.
Ń gbọ́.
Àwọn ìyá Mùsùlùmí, àwọn ìyá.
Àwọn ìyá Ìsìláàmù ni, àwọn ìyá Ìsìláàmù lẹ́yìn pé ó dáa. Ní ìbéèrè tá a fún Alájà Yusufu Memunat Lágbòkú ni, kí ni àlàjẹ́ tí a fún Sóràtù Yasin?
Sóràtù Yasin.
Kí ni àlàjẹ́ Sóràtù Yasin nínú Alukurani?
Ọkàn.
Ọkàn Alukurani lẹ́yìn náà pé. Ó dáa, tẹ́ bá gbà ẹ máa gbọ́. Salamu alaikum.
Alaikum salam.
Naam, amójú ẹ̀rọ wa tí kìíní yìí kò bá ní tutù púpọ̀, yóò dà tí ẹ bá bá wa fi ahlan wa sahlan wa marhaba bikum Ramadan sí lábẹ́lẹ̀. Atúndà nìkan lẹ́ẹ̀kan náà. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ dákun, ẹ bá wa yíwọ́ tẹlifíṣàn yín sílẹ̀, ojú amóhùnmáwòrán yín, ẹ bá wa yí òun ẹ̀ sílẹ̀ díẹ̀.
Àti ìṣẹ̀lẹ̀ kọ̀m̀plé kọ́kọ́tà.
Naam, à ń gbọ́ òun yín dáadáa. Ṣẹ́yìn náà ń gbọ́ tiwa?
Àgbọ̀ tí mò ń gbọ́ tí.
Alhamdulillah. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọlánúkan Nazim láti ìlú Congo ni o.
Ọlá inú kan.
Nazim láti ìlú Congo.
Nazim.
Láti ìlú Congo.
Ṣé Nazim lẹ pé?
Bẹ́ẹ̀ni, láti ìlú Congo.
Ọ̀dà Nazim láti ìlú Congo. Naam, gbogbo àwọn tí Congo ńkọ́?
Alhamdulilayi, adúpẹ́ fọlọ́run, àwa dáadáa.
Ọ̀dà, kí ni àlàjẹ́ tí a fún ànábì wa Adam? Àlàjẹ́ ànábì Adam. Àlàjẹ́ ànábì Adam, kí ni àlàjẹ́ wọn?
Àlàjẹ́ ànábì Adam.
Tí a wá padà pè wọ́n.
Ẹ fún mi ní ìbéèrè mi.
Naam, ìbéèrè míì lẹ́ẹ̀kan náà, òun náà ni wípé ìrìn àjò, a mọ̀ wípé tí a bá ń bẹnú àwẹ̀ lápèjúwe, a máa ń gbọ́ wípé wọ́n ń sọ wípé ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò wà lóríṣiríṣi. Èwo lẹ mọ̀ wípé ó fi ń kéré jù nínú àwọn ìrìn àjò? Ìrìn àjò tẹ̀sìn tá a sọ wípé nínú Ìsìláàmù, ìrìn àjò wo la lè pè ní ìrìn àjò tó fi ń kéré jù nínú ẹ̀sìn Ìsìláàmù?
Ìrìn àjò wo la lè pè ní ìrìn àjò tó kéré jù nínú ẹ̀sìn Ìsìláàmù?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun tó Ọlọ́run o, ẹ̀yìn tí àgbọ́yé náà yìí tí bí tẹ́ sọ̀rọ̀ tí yẹn kò tí ì yé mi dáadáa tán pé tẹ́lẹ̀ wá.
Mo ní tá a bá ń bẹ àwa mùsùlùmí, ṣé ń gbọ́ mi lágbọ̀ọ́yé?
Tá a bá ń sọ̀rọ̀ nípa pé à ń rìnrìn àjò, ìrìn àjò ìyẹn túmọ̀ sí pèlerinage lápèjúwe. Mo tún ràn yín lọ́wọ́ nù ni o. Ẹ̀hẹ́n, pèlerinage, ṣe kàwé díẹ̀ níwọ̀nba? Ọ̀dà, èwo ló fi kéré jù nínú àwọn ìrìn àjò?
Ìrìn tó fi kéré jù náà ni pé ká lọ sí Mọ́kà.
Náà ni pé ká lọ sí Maka, ìrìn àjò tó kéré jù, ká lọ sí Maka. Ọ̀dà, ọlá inú kan Nazim láti ìlú Congo, ẹ wà létí ìgbọ́, tẹ bá gbà ẹ máa gbọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run àti gbọ́, ẹ ṣé ó ga.
Naam, asalam. Náà gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, ẹ gbìyànjú kí ẹ máa dárúkọ ara yín gẹ́gẹ́lẹ́ bí ó ti ṣe wà nínú ìwé ìdánimọ̀ wa tí a mọ̀ sí carte d'identité àbí pièce eléyìíkéyìí tó dúró nídúró pé ìdánimọ̀ ní í ṣe. Alẹ́ nìkan ní ojú òkun náà lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Àti décroché, àti ń gbọ́ yín, ẹ̀yin lẹ gbọ́ wa dáadáa. Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá, ẹ bá wa yí ohùn tẹlifíṣàn yẹn sílẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́. Wa alaikum salam, à ń gbọ́ ohùn yín dáadáa.
Ẹ kú àti báwo náà, ẹ̀mí rẹ̀ yóò ṣe wọ́.
Àmìnà, àmìnà.
Ẹ̀sìn kú ètò.
Àwa nìyẹn, Ọlọ́run ló lètò. Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Akshad Muhammadu Lawal.
Rashad Muhammadu Awal. Ṣé bẹ́ẹ̀ ló ṣe wà lórí kádàntẹ́ yín?
Ológo Ọlọ́run.
Naam, àti bọ́lá tí ń pè wá?
Mo ń pè é àti Cameroon mo ti ń pè é.
Láti Cameroon, masha Allah. Ẹ̀ ń rí wa wò ní Cameroon dáadáa.
Ológo Ọlọ́run.
Naam, Ọlọ́run ṣe ń rọrùn.
Inshallah.
À ń sọ̀rọ̀ nípa Islam. Mélòó ni àwọn òpó ẹ̀sìn Islam? Ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹ́ní, ẹ̀sìnka ẹlẹ́ẹ̀kejì fún wa. Àwọn òpó ẹ̀sìn Islam mélòó ni wọ́n? Ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹ́ní, ẹ sì sọ ẹlẹ́ẹ̀kejì fún wa.
Márùn-ún ni.
Naam, èkéní àti kejì inú ẹ̀.
Shahadatu an la ilaha illallah.
Naam.
Ká jẹ́rìí pé Ọlọ́run ọba ọba kan ṣoṣo ni. Ẹlẹ́kejì, ká gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni.
Naam, ẹlẹ́ẹ̀kejì ni pé ká gbà pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ọ̀dà, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí Muhammad Awal Rashad láti ìlú Cameroon. Orúkọ àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run mélòó ni wọ́n kà sínú Alukur'ani? Mélòó ni orúkọ àwọn ànábì Ọlọ́run gbogbo tí wọ́n kà sínú Alukur'ani ní ti ní kejì, kẹta, títí lọ́dí mélòó tó jẹ́?
Kíkà wọn fún ilé ọ̀kọ̀ọ̀kan.
Rárá, mélòó ni wọ́n lábẹ́rẹ̀, kì í ṣe pé ẹ̀rẹ́ dòjòrò sí ẹ̀rẹ́ fọgbọ́n kà á. Masha Allah, mélòó ni wọ́n ní ṣókí èdè? Ẹ mọ̀ pé àwọn èèyàn pọ̀ lójú òkun náà.
Bẹ́ẹ̀ni. Ìrántí àkọlé wọn, àmọ́ ẹ bá gbà mí láyè láti kà wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ní kà wọ́n fún lẹ́yọ̀.
Ẹ bó padà wá, ẹ padà ẹ tún wá pè ká lè gba àwọn ẹlòmíì wọlé. Naam, salamu alaikum. Tọ́ tẹ́ ẹ bá ti pè, ẹ máa wípé ibi tá a wà yìí, agbami ìmọ̀, agbami ẹ̀kọ́ ni, ibi tí a ti máa láǹfààní àti lè máa ma oríṣiríṣi àwọn kan tí a ò mà tẹ́lẹ̀. Ẹ káàbọ̀, salamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi.
Naam, àti bọ́lẹ̀ tí ń pè wá?
Láti Ìdí Àbà.
Láti Ìdí Àràbà. Ìdí Àràbà, ìlú Àjàṣẹ́ ní Ìdí Àràbà. Kí lorúkọ yín?
Bẹ́ẹ̀, ẹ̀mí Bello Àtìfà.
Bello Antif.
Oui.
Ìdí Àràbà lájàṣẹ́.
Bẹ́ẹ̀.
Naam,
Bello Antifa.
Ẹ kéwú díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Naam, mélòó ni gbogbo súrà tí ń bẹ nínú ìwé mímọ́ tí a mọ̀ ní Alukur'an, ìwé alápọ̀nlé ni? Mélòó ni àwọn súrà tí ń bẹ nínú rẹ̀? Ẹ ti lọ. Alàgbà Bello Antifa láti Ìdí Àràbà, wọ́n ti já okùn tọ̀dọ̀ tiwọn tí ó so wọ́n papọ̀ mọ́ Sunna TV Yorùbá. Ẹni bá láyà lórí ètò tàmà, òun ni kí wọ́n pè sí orí aago wa, 56 44 39 71, ojú òpó kan tá à ń gbà wọlé dásétò tàmà lórí ìkànnì tí a mà ní ti Sunna TV Yorùbá. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Ajá Bashir náà mo tún padà wá. Bashiru Rashidi náà.
Ẹ̀yin Alhaji Bashiru Rasheed.
Mo tún padà wá.
Naam, ẹ fẹ́ gbà béèrè?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè míì.
Wẹ́.
Ẹnìkan ṣoṣo, ẹ̀ẹ̀mejìlá fún wọn láǹfààní àti padà wá sí orí ètò. Ẹnìkan ṣo ó lè padà wá lẹ́ẹ̀kejì. Eléyìí a fún yín ní àǹfààní rẹ̀. Naam, nísìnyí báyìí lẹ́ẹ̀kan náà, eléyìí tí ẹ bá wa kà òun náà ni wípé nínú àwọn òpó ẹ̀sìn Islam tó di ẹ̀sìn Islam mú, ẹ bá wa ka ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹlẹ́kẹ̀ẹ́rin àtẹlẹ́karùn-ún. Òpó ẹ̀sìn Islam.
Àkọ́kọ́ ni
Àkọ́kọ́ kọ́, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Bí ìbéèrè bá ṣe wá bẹ́ẹ̀ náà ni ká ṣe máa fi èsì ẹ̀ sí i. Òpó ẹ̀sìn Islam, mi à béèrè pé mélòó ni wọ́n, a ní ẹ bá wa sọ ẹlẹ́kẹ̀ẹ́ta.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ni ká kírun.
Naam.
Salat.
Ẹlẹ́kẹ̀ẹ́rin.
Ẹlẹ́kẹ̀ẹ́rin ni ká ṣe Ramadan, ká gba Ramadan.
Ẹlẹ́karùn-ún.
Ká lọ sí ìlú Mẹ́kà.
Ká lọ sí ìlú Maka. Naam, ẹ wà létí gbọ́, tí ẹ bá gbà ẹ máa gbọ́. Àókù ìbéèrè yín kan àbí? Naam.
Kílẹ̀ rí?
Sheikh Abdulrasheed, ọ̀dà ìbéèrè kan ṣo ni. Ok, ìbéèrè kan ṣo náà ni mẹ́tẹ̀ẹ̀ta tí a béèrè ni. Ọ̀dà ẹlẹ́ẹ̀kejì tí ẹ bá wa fèsì rẹ̀ òun náà ni wípé kí ni ohun tí ó jẹ́ nǹkan tí a kọ́kọ́ dá, nǹkan tí a kọ́kọ́ dá?
Nǹkan tí a kọ́kọ́ dá. Ọlọ́run gbé ìmọ́lẹ̀ làkọ́ lọ́lọ́run bá kọ́kọ́ dá.
Ìmálẹ̀ òun náà ni nǹkan tí a kọ́kọ́ dá lọ́dọ̀ tìyín. Tí ẹ bá gbà ẹ máa gbọ́ àti kọ sílẹ̀ báyìí. Tó ẹ bá wa fi okùn náà lẹ̀ kí àwọn ẹlòmíì tún lè wọlé lẹ́ẹ̀kan náà, kí ẹ máa fi ọkàn bá wa lọ. Gbogbo bí ó bá ṣe ṣe ń jẹ́, ẹ máa gbọ́ èsì rẹ̀ ní ìparí ètò yìí. Àwọn ẹ̀bùn tí yóò sì tọ́ sí kálukú, á padà ṣàlàyé rẹ̀ lórí ètò bí àwọn ẹ̀bùn yóò ṣe tẹ̀yìn lọ́wọ́. Ká pa ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Sálámù alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ máa kú ohun gbọ́ o.
Èmi ajá Mẹ́múnà náà ló padà wá. Èsì Mẹ́múnà náà tó kí wọ́n fi tó kúrò.
Ẹ̀yin alájà Mẹ̀múnà lẹ padà wá.
Naam.
Naam, ìbéèrè yín ẹyọ kan náà ni a fún yín ní alákọ̀ọ́kọ́ tí ẹ fi lọ. Naam, ẹlẹ́ẹ̀kejì ká dá padà fún yín torí gbogbo eléyìí náà à ń ṣe ní tìtorí kí a lè fi máa ní ìmọ̀ fikún, kí Islam kó lè fi yé wa, ká lè fi ní ìlọsíwájú nínú rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni orúkọ tí a pè àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam?
Àwọn ìyàwó àti
Àwọn
ìyá àwọn mùmìnì.
Ǹgbọ́.
Ìyá àwọn mùmìnì.
Ìyá àwọn mùmìnì.
Àwọn ìyá àwọn mùmìnì.
Ìyá àwọn mùmìnì. Naam, a fi ìbéèrè yìí a fi kún talákọ̀ọ́kọ́ tí ẹ dá sí kí òjòrò má bàa wọ inú ọ̀rọ̀ náà. Ẹ wà létí ìgbọ́ pẹ̀lú ògo Ọlọ́run ní ìparí ètò yìí ẹ máa gbọ́ èsì ọ̀rọ̀ náà. Salamu alaikum. Alaikum salam. Naam, ẹni tí ó bá fẹ́ pè wá láti ìlú òkèèrè, ẹ gbìyànjú kí ẹ bá wa tẹ kóòdù sí Tí a bá ń sọ wípé kí ẹ pè 56 44 39 71, ó yẹ kẹ́yìn náà ti mọ̀ wípé àwa tá à ń bẹ ní ilẹ̀ Benin olómìnira, àwa náà nìkan la lè pe nọ́mbà wa tí ó sì lọ ní ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwa tá a bá wà nílùú òkèèrè, a ti mọ̀ wípé code +229 àbí +229, òun náà ni a ó fi kún àtò. Kò dìgbà tí a bá tún ṣe ń kọ́ ara wa ní eléyìí hùn. Ǹjẹ́ táàmà òun náà ni àkànṣe ètò tí a ṣàgbékalẹ̀ rẹ̀ látàrí kí Ọlọ́run Ọba kó lè ràn wá lọ́wọ́ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a mọ̀. A ó máa ṣe ìbéèrè fún yín, ẹ̀yin sì máa fún wa ní èsì ìbéèrè. Lẹ́yìn ìgbà tí ètò ó bá fìdí kalẹ̀, a wá padà fún wa ara wa ní èsì àbájáde gbogbo àwọn ìbéèrè tí a fún wa ní. Kí ni èsì rẹ̀ àti pé àwọn ta ni wọ́n padà gbà á? Kí Ọlọ́run Ọba kó fún wa ní iṣẹ́ yìí ṣe. Alẹ́ nìkan níbẹ̀. Salamu alaikum. Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Sálífù Adékànbí Abdul Muhammad.
Adékànbí.
Sálífù Adékànbí Abdul Muhammad.
Salifu Abdul Muhammad. Láti ibo lẹ ti ń pè wá?
Ó pè láti Gàngìtó.
Láti Gànhító.
Bẹ́ẹ̀ni.
Naam, láti Gànhító. Naam, ẹ fẹ́ bá wa dá sétò nù ni.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè yín yóò lọ báyìí pé kí ni orúkọ ẹni tí ó kọ́kọ́ pe ìrun láyé?
Bilal.
Naam, orúkọ ẹ̀ ní kíkún, tá a bá fẹ́ sọ pé Bilal, a mọ̀ pé Bilal, Bilal ọmọ ta ni?
Ẹ mọ̀ orúkọ ẹ máa bàbá Bilal o, ọmọ táwọn ń pẹ́ ẹrú Bilal ni wọ́n pè.
Ẹ mọ̀ wípé
ẹrú ni Bilal náà.
Ẹrú ni Bilal náà. Naam, ọ̀dà ìbéèrè tí a tún padà bí yín, Alhaji Adékànbí Salifu Abdul Muhammad, ìbéèrè tí yóò kàn lẹ́ẹ̀kan náà fún yín ní Sunna TV Yorùbá níbi tí a wà báyìí, òun náà ni pé kí ẹ ṣàlàyé fún wa nínú àwọn ìrun tí à ń kí gbogbo, èwo nínú àwọn ìrun náà ni kò nídìí pé kí á tẹ̀ kọ̀kọ̀, tí ò sì nídìí pé à ń forí balẹ̀ fún, tó sì jẹ́ wípé ìrun náà ni à ń pe òun náà? Ṣé kí n mú ìbéèrè yẹn wá lẹ́ẹ̀kan sí?
Ẹgbẹ́ ọ̀sìn.
Naam, mo ní ìrun, a ti mọ̀ wípé bàbá kírun à ń tẹ̀ kọ̀kọ̀ ni, a sì ń padà forí kanlẹ̀ forí balẹ̀ fún Ọlọ́run Allah. Inú àwọn ìrun wo ni ní ìgbà tá a bá fẹ́ kí a kì í sábà, kódà kì í dẹ̀ ṣe pé sábà kò nídìí pé à ń tẹ̀ kọ̀kọ̀, kò sì nídìí pé à ń forí kanlẹ̀, ìrun sì lòun náà?
Ṣebí kútúbà.
Naam, hutuba. Ọ̀dà tí ẹ bá gbà ẹ máa gbọ́, ẹ wà ní ojú amóhùnmáwòrán yín kí ẹ máa bá wa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kí ètò yìí tó fi orí tì pẹ̀lú ògo Ọlọ́run á fèsì sí gbogbo àwọn ìbéèrè inshallah, kí Ọlọ́run ọba kí ó gba ìbádà náà ní ọwọ́ wa. Salamu alaykum.
Wa alaikum salaam wa rahmatullahi.
Naam, tí a bá ti atúnẹ́lòmíì ní ojú òkun náà lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Salamu alaikum. Assalamu alaikum. Abdulrashad Muhammad Awal láti Cameroon.
Náà.
Àbí? Sẹ́yìn ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Naam.
Bẹ́ẹ̀ni, èmi ni.
Naam, ẹ fẹ́ gbà béèrè míì àbí ẹ fẹ́ dáhùn sí tọ̀hún? Kí lẹ wí?
Ẹ fẹ́ fèsì sí ìbéèrè tá a fún yín tì tẹ́lẹ̀, àbí ẹ fẹ́ padà dáhùn? Ẹ fẹ́ fèsì sí eléyìí tá a fún yín tẹ́lẹ̀ ni, àfi ẹ fẹ́ dáhùn ìbéèrè míì? Ìbéèrè míì. Ohun tó jẹ́ kí a máa ṣe léyìí ní ọjọ́ tòní, òun náà ni wípé òní yìí náà ni a bẹ̀rẹ̀ ètò yìí. Tẹ́ ẹ bá lákìyèsí, tẹ́ ẹ bá ń fi ọkàn bá ètò Sunna TV lọ díẹ̀díẹ̀díẹ̀, a fi eléyìí fi ṣe mukodimat, a fi ṣe ìtìsíwájú pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bàbá sì bẹ̀rẹ̀ nǹkan, àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì ń pè nǹkan kan ní bonus, ẹ̀rí táwa Faransé ń pè ní bonus. Ó yẹ kí a fúnra wa ní oore ọ̀fẹ́ nì láti jẹ́ kí àwọn èèyàn kan jẹ̀bùn ní, kó má dàbí ẹni pé wọ́n sì kó ẹ̀bùn wá, wọ́n á sì padà pín ẹ̀bùn fún àwọn èèyàn. Kí Ọlọ́run Ọba kí ó ṣọ́ wa níbi àwọn ọ̀rọ̀ tí ò dá tá a máa padà sọ fúnra ara wa tí ó máa dá ẹ̀ṣẹ̀ sí wa lọ́hùn. Ǹjẹ́ ní báyìí, kí ni òǹkà àwọn súrà tí ń bẹ nílùú Alukurani? Kí ni òǹkà gbogbo wọn? Mélòó ni gbogbo súrà tí ń bẹ nínú Alukurani, ìwé alápọ̀nlé?
Sura tó ń bẹ nínú Al-Qur'an.
Naam.
Hello?
Ẹ ti pẹ́ jù o, ẹ ti pẹ́ jù o, ẹ ti pẹ́ jù o. Ohun téèyàn máa ń bà kò nídìí pé kíyàn tó rorí sí i púpọ̀ àgàgà pé. Naam, mo ń gbọ́ yín.
Connection náà balẹ̀ ẹ jẹ́ kí n pè é. Alo?
Naam, à ń gbọ́ yín dáadáa, àwa ń gbọ́ yín dáadáa, kódà gbogbo àwọn èèyàn ní ń gbọ́ yín káàkiri àgbáyé báyìí.
Ok, ẹ bọ́ mú ẹ mú ìbéèrè mi wá.
Ǹjẹ́ ó tún dọ̀la nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run, á tún máa pàdé lọ́la. Ẹ bá wa gbé wọn kí a tó lè gba àwọn ẹlòmíì wọlé, torí a ti fún yín ní àǹfààní wípé kí ẹ gbà á. Ẹlòmíì tí bá ń bẹ ń bẹ̀ kó wọlé o. Naam, Alhaji Abdulrasheed, ẹ dákun, ẹ má fi ṣe ìbínú, àbí Alhaji Rashad Muhammad Awal láti ìlú Cameroon, ẹ má fi ṣe ìbínú, ẹ dákun, ẹ wọlé, ẹ̀yin tí ẹ ń bẹ ní ojú òpó wa lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
A máa kú dédé àsìkò yìí.
Naam.
Kí ni orúkọ yín àti pé ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Amatullahi Yusuf látàgbògbò.
Ẹ dákun, orúkọ náà.
Amatullahi Yusuf.
Amatu.
Naam.
Ah, Amatullahi
Yusuf.
Yusuf láti Àgbòkú. Àjàṣẹ́ làgbòkú láti wà o.
Naam.
Naam, ṣẹ́ lọlé kéwú?
Naam.
Alhamdulillah. Tẹ́ bá wá lọlé kéwú o, kí lorúkọ olùṣọ́ tí ń ṣọ́ àlìjánà, ọgbà ìdẹ̀ra ni? Kí lorúkọ olùṣọ́ tí ń bá lò fún yín lédè tí ó yé wa dáadáa? Kí lorúkọ guardian tí ń ṣọ́ àlìjánà?
Ridwan.
Ridwan, òun náà ni ń ṣọ́ àlìjánà. Naam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí a tún bi yín lẹ́ẹ̀kan náà, tá la lè pè ní bàbá fún gbogbo ohun tí ń jẹ́ ànábì Ọlọ́run káàfàtà nínú àwọn ànábì Ọlọ́run?
Ànábì Nuh.
Ànábì Nuh, Ànábì Nuh, naam. Ọ̀dà alàgbà Amatulai Yusuf láti Àgbòkú, tí ẹ bá gbà ẹ máa gbọ́. Salamu alaikum. Naam, ṣé wọ́n ti lọ? Tí ẹ bá ti lọ, gbogbo àwa tí a bá ń pè, ẹ jẹ́ ká gbìyànjú wípé orúkọ wa ti ń bẹ lórí ìwé ìdánimọ̀ wa, CIP ni, carte nationale d'identité ni, carte biométrique ni, gbogbo àwọn ìwé ìdánimọ̀ ni tí ìjọba ó fọwọ́ sí, ẹ jẹ́ kí orúkọ wa tá à ń sọ fúnra ara wa yìí kó jẹ́ nǹkan kan náà. Salamu alaikum. Àwa ń gbọ́ yín dáadáa, ṣùgbọ́n àló, salamu alaikum, ṣé ń gbọ́ wa? Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Kí lorúkọ yín àti pé ó ń belẹ̀ tí ń pè wá?
Ṣé èkúté lẹ́ ń lò ní?
Bẹ́ẹ̀ni, kò bẹ́ẹ̀ náà mọ́.
Ẹ dákun, ẹ bá wa yọ èkúté náà kó kí ẹ lo fóònù yẹn direct ká lè gbọ́ ohùn ara wa dáadáa, torí bẹ́ẹ̀ bá lákìyèsí ẹ rí i pé ohùn yẹn kò já geere.
Àfáàsùwájú láti ìlú Pọ̀bẹ́.
Kódà alákọ̀ọ́kọ́ rèé tí àwọn àlùfáà ń pè wá lórí ètò yìí, Àlùfáà Suraju láti ìlú Ìpòbẹ́. Siraju kí ni?
Fèyíṣítàn.
Fèyíṣínà.
Fèyíṣítàn.
Fèyíṣínà.
Fèyíṣítàn, Fèyíṣítàn, Fèyíṣítàn.
Fèyíṣítán, Fèyíṣítán. Ẹ má fi ṣèbínú, akáyín ni mí, ẹ mọ̀ wípé akáyín ò lè jẹ̀gbín làwọn Yorùbá ń sọ. Fèyíṣítán, naam, Alfa Siraju Fèyíṣítán láti ìlú Ìpòbẹ́, ẹ ti lọ. Tí ẹ bá tó lè padà wá ká lè padà tẹ̀síwájú lórí ètò yìí pẹ̀lú yín. Gbogbo àwọn náà tó kù tí a fẹ́ pè, nọ́mbà wa kì í ṣe ohun tí ẹ ò màmá, 56 44 39 71. Òun náà níbẹ̀ ní ojú àmóhùnmáwòrán wa tí à ń wò yìí, lójú àmóhùnmáwòrán náà lẹ́ẹ̀kan náà, 56 44 39 71. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Salamu alaikum. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mọ́ra tó ń wọlé síra wọn ní ẹ rí i pé àánú Ọlọ́run ni, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ó sì jẹ́ kí àánú rẹ̀ kí gbogbo akárí gbà. Salamu alaikum fẹ́ni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, orúkọ yín o.
Èmi ni Adékanbí, mo tún padà sí deuxième question mi náà.
Ẹ̀yin Adékanbí.
Mo tún padà sí deuxième question náà.
Naam, ẹ ti lọ ṣèbéèrè lórí ẹ̀ dáadáa.
Ẹ ṣe ìbéèrè. Ẹ mú mi lójijì ni.
Àbí? Ẹ mọ̀ wípé ẹ̀bùn tá a bá gbé sílẹ̀ pé kí èèyàn gbà lódidi, tí kò bá gbà á síwájú, tó bá wá lọ padà wá láti fẹ́ wá gbà á, ẹ mọ̀ wípé irú ẹ̀bùn ni gẹ́lẹ́ kọ́ ni yóò padà gbà. Kí Ọlọ́run ọba kó fún wa ṣe gbogbo eléyìí náà, àfihàn ìsìláàmù lọ́wọ́ ni. Kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí ìsìláàmù kó gbé èmi àti yín, inṣàlá.
Àmín, àmín, àmín.
Naam, ẹ dáhùn ìbéèrè náà, irun tí à ń kí. Naam.
Ìrun tí à ń kí sí àwọn òkú.
Irun tí
Tí à ń kí sí sára àwọn òkú.
Ah, alhamdulillahi. Tẹ́ ẹ bá wá gbà á, ẹ máa gbọ́, ẹ wà létí ìgbọ́. Salamu alaikum. Naam, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé fún Alhaji Adékànbí Salifu Abdul Muhammad láti Gàhító ni pé gbogbo àwa tí a fún ní àǹfààní àti lè padà wá wá padà mú béèrè dá sí, ẹ mọ̀ wípé náà mú bọ̀. Ẹni tí ń bẹ níbẹ̀, ẹni tí ń bẹ níbẹ̀, salamu alaikum. Ẹ jẹ́ kí a máa kọ́ bí a bá ti pera wa, àwa tá a jẹ́ mùsùlùmí.
Èmi.
Naam, salamu alaikum ni ó jẹ́ ohun àkọ́kọ́ tó yẹ kí a fi máa kíra wa. Ṣé ń gbọ́ wa, alájà?
Naam.
Salamu alaikum.
Wa alaikum salam.
Orúkọ yín báyìí?
Èmi sá.
Ẹ̀yin sá Zekiat.
Sálù Zakiat.
Ẹ̀yin Sálù, Sálù Zekiat. Naam, alájà Sálù Zekiat.
Naam.
Àti bó lẹ ti ń pè wá báyìí?
Àti Àjá.
Ah, kódà a fẹ́ lè sọ pé ìlú Àjàrà lónìí, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ gba ipò kíní nínú àwọn tó pè ń pé a pè ẹ̀yin Àjàrà, ẹ fẹ́ pọ̀ ju àwọn tí ó kù lọ. Naam, ẹ lọ lè kéwú díẹ̀.
Naam.
Láti ìlú Àjàrà, alájà Sálù Zekiat, ìbéèrè tí a fún yín nítorí pé ẹ lọ lè kéwú. Nínú àwọn òpó tí ń ṣe ti ẹ̀sìn Islam, nínú gbogbo wọn, èwo ni ó dìídì ní súrà kan lọ́tọ̀ nínú gbogbo òpó Islam? Èwo ló ní súrà lọ́tọ̀ lódìdí? Ọlá pé ẹ kéwú la fi mú wá bẹ́ẹ̀ o. Ẹ ti wá ń pẹ́ jù torí èèyàn pọ̀ ní ojú òkun náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe lákìíyèsí rẹ̀.
Òun ni òkú eléke.
Ẹni kí ni?
Òkú eléke.
Òun ni òpó ẹlẹ́ẹ̀kejì. Ṣé ń gbọ́ mi dáadáa?
Náà.
Mo ṣàlàyé wípé nínú gbogbo àwọn òpó ẹ̀sìn Ìsìláàmù nì,
Náà.
èwo nínú wọn ló ní súrà odidi kan lọ́tọ̀?
Ẹ̀mú ìbéèrè.
Ìbéèrè míì tó tún tọ́ sí yín, torí bá béèyàn kan bá pè, ìbéèrè tí ó pè lé lórí ó ti wà ní àkọsílẹ̀ lọ́dọ̀ wa léyìí tí kò rújú rárá. Ìbéèrè tí ó tẹ̀lé ọ̀dọ̀ yín lẹ́ẹ̀kan náà níbí òun ni pé láti rà yín padà, mélòó ni gbogbo súrà tí ń bẹ nínú Alukurani? Ká ṣe ní ṣókí bẹ́ẹ̀, mélòó ni gbogbo súrà tí ń bẹ nínú Alukurani?
114.
Mi ò gbọ́.
114.
114 lédè Yorùbá.
114.
Ẹ bá wa kí àwọn ìyá wa àbí bàbá wa tí wọ́n ń sọ fún yín lẹ́yìn ni, tí wọ́n ń jù sí yín tẹ̀yìn náà sì ń ha. Alhamdulilayi, kí Islam kó lè gbé wá náà ni, kí ìmọ̀ yìí kó lè máa jàǹfààní fún gbogbo àwọn tí wọ́n ń wo Sunna TV Yorùbá tí wọn ò mà tẹ́lẹ̀, àwọn náà fi máa tibẹ̀ wọ́n máa kọ́gbọ́n. Tó bá wá jẹ́ 114, 114 náà ni, ǹjẹ́ tẹ́ bá gbà ẹ máa padà gbọ́ kí ètò yìí ká tó forí ẹ̀ tì. Sálámù alaykum. Naam, ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ máa wọlé. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Orúkọ yín o, Alhaji? Tẹ́ bá ń lo èkútẹ́, ẹ dákun torí Ọlọ́run, abẹ̀yìn wípé kí ẹ yọ èkútẹ́ ní torí kò fẹ́ máa ṣiṣẹ́ dáadáa.
Fèyí Ṣítà Sùrájù.
Allahu akbar, masha Allah. Fèyí Ṣìtàn Siraju, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti wá tẹ́lẹ̀ láti ìlú Ìpòbẹ́ tó já?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Allahu akbar, ẹ rí i pé à ń fọkàn báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Sunna TV pẹ̀lú ògo Ọlọ́run, ìlàlà àmàmù ni o, àwa àti yín àjọ pàdé lálìjánà inshallah. Alájì Fèyí Ṣìtàn Siraju, kódà alfáà nìyín gẹ́gẹ́ bá ṣe ń wò ní ọ̀dọ̀ wa ń bì, alfáà nìyín gẹ́gẹ́ bẹ́ ṣe wí, àti kọ́ sílẹ̀ tẹ́lẹ̀ pé alfáà nìyín, àbí?
Náà.
Naam, ẹ̀yin alfáà, ẹ dákun, mélòó ni ọmọ ọkùnrin tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí? Ẹ bá wa ka orúkọ àwọn ọmọkùnrin náà, mélòó ni wọ́n ní? Ìbéèrè àkọ́kọ́, mélòó ni orúkọ, mélòó ni òǹkà, ẹ má fi ṣèbínú, mélòó ni òǹkà iye ọmọ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí lọ́kùnrin, mélòó lòǹkà wọn? Afa Sirajuddin, ẹ jẹ́ ká ṣe kíá, aago náà ti ń rebi àná.
Ibrahim.
Mélòó ni wọ́n? Ẹ jẹ́ ká máa fọkàn bára wa lọ. Mélòó ni wọ́n?
Méjì, mẹ́ta.
Méjì, méjì, mẹ́ta. Èwo nú ẹ̀ ní méjì ní ká mú, mẹ́ta ní ká mú?
Mẹ́ta, mẹ́ta.
Mẹ́ta ni wọ́n. Ẹ kà á fún wa, alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ Ibrahim.
Alákọ̀ọ́kọ́ Ibrahim, ẹlẹ́ẹ̀kejì?
Ẹlẹ́ẹ̀kejì Tọ́hìr.
Ẹlẹ́ẹ̀kejì?
Tọ́hìr.
Tọ́hìr.
Náà.
Ẹlẹ́ẹ̀kejì Tọ́hìr, ẹlẹ́ẹ̀kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta.
Naam. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ ti wà ń pẹ́jù o. Ẹlẹ́ẹ̀kẹta. Naam, Alhaji Alfa Siraju Jane láti ìlú Ìpòbẹ́, ọmọ Fèyí Ṣìtàn. Naam, ẹ máa wà létí ìgbọ́ pẹ̀lú ògo Ọlọ́run kí ètò yìí kó tó padà fìdí kanlẹ̀. Ó dàbí ẹni pé aago náà tá a bá ní ká wò ó, ó wù wá wípé ká ṣe jù báyìí lọ, ṣùgbọ́n ní títorí aago, torí àsìkò kan náà látò lò láti fi èsì sí gbogbo àwọn ìbéèrè yìí. Lẹ́yìn tiyín báyìí, á dá ìpè ní dúró, á tún máa pàdé ní ọ̀la. Salamu alaikum. Kódà à ń dá yín lóhùn dáadáa. Salamu alaikum. Salamu alaikum. Ẹni àdá yín lóhùn, àwa ti wá ń dá yín lóhùn, ẹ̀yin lẹ̀ wá sọ̀rọ̀ mọ́.
Wa aleykum salam.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ má máa retí Amóhùnmáwòrán yín. Tẹ́ bá ní kẹ́ máa retí ẹ̀rọ amóhùnmáwòrán yín, yóò máa pẹ́ síra wọn, yóò máa tà sí.
Wa aleykum salam.
Ṣé ẹ̀ ń gbọ́ wa lónú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ gbé létí nì? Ẹ bá wa padà wá, Aláàjì, ẹ bá wa padà wá. Naam, sẹ́bọ̀n. Lẹ́yìn eléyìí, á dá ìpè dúró. Ẹ bá wa dáwọ́ ìpè dúró ní ẹ̀yìn lọ́hùn-ún, amójú ẹ̀rọ wa, torí tá a bá ní ká wo dédé aago tí a dá, àsìkò tí a gbé sílẹ̀ fún ètò yìí. Ẹ bá wa dá ìpè dúró, ẹ bá wa dá ìpè dúró, ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ ká pàdé ní orí ètò lọ́la ní dédé agogo 8. Amójú ẹ̀rọ wa, ẹ bá wa dá ìpè dúró lókè lọ́hùn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa dá ìpè nì dúró ká lè fèsì sí àwọn ìbéèrè tí àwọn tí ó gba ìbéèrè ń bì lónìí, kí gbogbo ẹ̀ náà kó lè lọ ní ètò, torí ẹ mọ̀ wípé iléeṣẹ́ amóhùnmáwòrán, ohun tí ó lásìkò ni. Táwa bá dìde ń bí lẹ́ẹ̀kan náà, yóò tún kan àwọn ètò tí yóò tún máa kàn. Amójú ẹ̀rọ wa, ẹ jẹ́ kí a fẹ́ kàn fi sinmi díẹ̀ kí a lè padà wo àwọn tí wọ́n pè, àwọn tí wọ́n ní ẹ̀bùn láti gbà lọ́dọ̀ wa àti èsì sí oríṣiríṣi àwọn ìbéèrè ni, kó lè máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn tí wọ́n wà nílé, kí wọ́n lè mọ̀ wípé ohun tí à ń ṣe níbí ní Sunna TV, ìdánilẹ́kọ̀ọ́ ló dúró lé. Kí Ọlọ́run ọba kó lá àkíyèsí wa. Ẹ jẹ́ ká sinmi díẹ̀.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Tọ́ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. A rí wípé ẹ ti retí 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 títí látàrí pé kí ni èsì àbí kí lè sì àbájáde àwọn ìbéèrè tí àmúwá ní. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí lẹ́ẹ̀kan wípé ètò yìí tá à ń pè ní Tàmá, àṣelétò kan tí yóò fi máa tàn mọ́lẹ̀ sí oríṣiríṣi àwọn ìbéèrè fún wa ni. Àwa ní ṣe é ní ohun tí yóò ní wá lára jù, nítorí kí gbogbo wa náà ká lè jẹ àwọn àǹfààní náà. Ìbéèrè lóríṣiríṣi tí a mú wá lónìí, tẹ́ ẹ bá ní gègé, ẹ bá wa kọ sílẹ̀ nítorí ọjọ́ mìíràn ọjọ́ rẹ̀. Alájà Yesufu Memunat láti ìlú Àgbòkú, wọ́n sọ wípé ọkàn Alukurani òun náà ni ẹ̀rí, ọkàn Alukurani òun náà ni Suratu Yasin. Bẹ́ẹ̀ ni wọ́n gbà á lẹ́ẹ̀kan náà, wọ́n sì wá padà wá láti wá ṣàlàyé fún wa wípé orúkọ tí à ń pè àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ni wípé ìyá àwọn onígbàgbọ́. Bẹ́ẹ̀ náà ni èsì ọ̀rọ̀ nìna. Kí Ọlọ́run ọba kí ó fún wa ní àgbọ́yé Islam jù báyìí lọ. Alàgbà Abdulrasheed Bashiru láti ìlú Àjàrà, tá a bá ní ká wo èsì ọ̀rọ̀ tọ̀dọ̀ tiwọn, ìbéèrè ẹlẹ́keje tí a fún wọn níbí wípé kí wọ́n ka àwọn òpó tí ó jẹ́ ti ẹ̀sìn Islam, ẹlẹ́kẹ̀ẹ́ta nínú rẹ̀ òun náà ni zaka, ẹlẹ́kẹ̀ẹ́rin nínú rẹ̀ òun náà ni àwẹ̀ Ramadana tí à ń gbà lọ yìí, ẹlẹ́karùn-ún òun náà ni hajj tí a fi ń lọ sí ilé Olúwa láti lọ Kaaba láti lọ ṣiṣẹ́ hajj. Kí Ọlọ́run ọba kí ó lákèésí wà. Tẹ́ bá wo àárín ni, ẹ rí wípé ẹ ò gbà pé ẹ ò gba èsì tọ̀dọ̀ tiyín, ẹ ò gbà pé ní àárín ni. Ǹjẹ́ èsì míì tí a tún wá ní kẹ́ dáhùn fún wa lórí ìbéèrè, àwa padà padà sókè láti fún yín ní ìbéèrè lórí àwọn ìyàwó Ànábì wa Muhammad, orúkọ wọn, ẹ̀ tó gba eléyìí náà, ṣùgbọ́n ẹ gba ẹ̀bùn gbàmọ́bínú, ẹ̀bùn gbàmọ́bínú tẹ́ wàá gbà. Ẹ jẹ́ kí a padà sọ fúnra ara wa ní ìgbà tí a bá sọ gbogbo àwọn ìbéèrè wa náà darí. Ẹni tó tún pè lẹ́ẹ̀kan náà òun náà ni Ọlá Ìnúkan Nazim láti ìlú Congo lọ́hùn-ún. A béèrè lọ́dọ̀ wọn wípé kí ni orúkọ ìrìn àjò, àtúpadà sọ lóyìnbó wípé ìrìn àjò kékeré, pèlerinage tí ó fi ń kéré jù. A padà béèrè lọ́dọ̀ wọn, Wọ́n sì padà sọ fún wa pé Maka òun ló fi ń kéré jù nínú àwọn ìrìn àjò. Ẹ ò gbà o, torí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bá lákìyèsí nínú òpó ẹ̀sìn Islam, á ti mà wípé tí a bá ṣe ìjẹ́rìí fún Ọlọ́run Ọba Tààlà, Ànábì wa Muhammad òun náà ni ó tẹ̀lé gbogbo àwọn ìjẹ́rìí ni wọ́n dúró lẹ́yọ̀ kan ni. Hajj tí ń bẹ́ẹ̀ ni Maka la fi ń lọ. Hajj kò tún sí ìrìn àjò kan tó tún tóbi tó tún fẹ̀ lójú ju hajj lọ. Ẹ̀rí ìrìn àjò tó wá kéré òun náà ni umura. Mo rí wípé ọkàn yín ó fò ní, bọ́kàn yín ò bá fò ó, mo rò wípé eléyìí kì í ṣe ohun tẹ́ ẹ̀ mọ̀ dáadáa, ṣùgbọ́n ní tìtorí wípé ẹ̀yin náà ẹ pè, ẹ sì ní akitiyan àti dásétò, ẹ gba ẹ̀bùn gbà má bínú, gbà má bínú náà ni ẹ̀yin náà ẹ gbà lórí ètò yìí ní ọjọ́ tòní. Tàmà òun náà lètò tí yóò máa wáyé ní gbogbo ọjọ́ ajé, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́rú ní dédé agogo 4:30 sí agogo 5:30 bí ojúmọ́ bá ti mọ́ nínú oṣù Ramadan yìí, kí Ọlọ́run Ọba kí ó fún wa ṣe. Alàgbà Bello Antif láti Ìdí Àràbà lájàṣẹ́, àwọn wọlé ṣùgbọ́n a ò ríra bá sọ dáadáa. Alájì Adékanbí Salifu Abdulmuhammed láti Gàhító, wọ́n wọlé wá ní ìgbà àkọ́kọ́, wọ́n padà sọ fún wa wípé Bilal òun náà ni olùpèrún alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ ṣe Allahu Akbar, Allahu Akbar, ń pé èèyàn kọ́kọ́ pèrún láyé Bilal ni Bilal ibnu Rabah, ibnu Rabah náà ni Bilal. Á fún yín ní ẹ̀bùn níbí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tí ẹ wá lọ tẹ padà wá, torí a fún yín ní ìbéèrè alákọ̀ọ́kọ́ lórí pé àwọn ìrun wo, àbí kí n sọ pé ìrun wo gangan ni ìrun tí à ń kí léyìí tí kò sí wípé à ń tẹ̀ kọ̀kọ̀ nínú rẹ̀ àbí à ń lọ sí ìforíbalẹ̀. Ìtẹ̀kọ̀kọ̀ lọ́dọ̀ ẹlòmíì yóò máa wò wípé irú Yorùbá wo ní ìtẹ̀kọ̀kọ̀, ìyẹn túmọ̀ sí wípé à ń rùkú, à ń lọ sí rùkú, ẹ̀rí rùkú, ẹ̀rí òun náà ni ìforíbalẹ̀ ni òun náà ni sujud. Àwọn Yorùbá míì wọ́n á máa lò ní èdè Yorùbá papọ̀ mọ́ Lárúbáwá wípé sùjádà, à ń lọ sí sùjádà, à ń lọ sí sujud, ẹ̀rí gbogbo ẹ̀ náà òun ni. Irú ìrun wo ni a ò kì í lọ rùkú nínú rẹ̀, a ò sì í lọ sí sujud nínú rẹ̀? Òun náà ni ìrun tí à ń kí sí òkú lára, ìrun tí à ń dúró ní itẹ́ tá a fi ń kí. Tẹ̀yìn náà bá lákìyèsí, ẹ̀rí wípé àti ìmáàmù o àti jàmáà lẹ́yìn tí ń ṣe ẹbí, ará, ọ̀rẹ́, ìbátan, iye kan, ojúlùmọ̀ tó tẹ̀lé òkú wá sí tẹ́, gbogbo wọn wọn yóò tò ní ẹ̀yìn báyìí ni. Bí wọ́n bá sì ti tò, kò sí wípé à ń ṣe Allahu Akbar, àwa ń ṣe Allahu Akbar tá a rúkú, kò sí yẹn bẹ́ẹ̀. Ẹ̀rí tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀rí pé Sunna TV ó ń tàn mọ́lẹ̀ sí oríṣiríṣi àwọn nǹkan tí a mọ̀, kí Ọlọ́run Ọba kó pé wa ní ìlàkàyè jù báyìí lọ. Ibi tí àwọn elétò Sunna TV wọ́n ti gbé mú ìmọ̀ náà kó, Ọlọ́run Ọba kò ní jẹ́ kí ó jọba síbẹ̀, insha Allah bí kudratillahi ta'ala. Ẹni tí ó tún wá padà pè wá òun náà ni Amatullah Yusuf láti Àgbòkú nílùú Àjàṣẹ́. Àwọn náà pè lórí ètò yìí lọ́jọ́ tòní, wọ́n sì gba èsì wọn alákọ̀ọ́kọ́ tí ó ń túmọ̀ sí orúkọ wo ni gardien tí ń jẹ́ olùṣọ́, olùṣọ́ tí ń ṣọ́ ọgbà àlùjánà, kí ni orúkọ rẹ̀ ní kíkún? Wọ́n ní Ridwanu ni, wọ́n sì gbà lẹ́ẹ̀kan náà. Ẹni tí ó tún wá padà pè, èsì ẹlẹ́ẹ̀kejì nípa súrà wo òun náà ni ń bẹ nínú Kùránì tó jẹ́ wípé ó dúró nídúró òpó nínú ẹ̀sìn Islam, kí n nà fẹ́rẹ́fẹ́ kó lè yé wa. Nínú àwọn òpó igun tó di Ìsìláàmù tá a mà ní márùn-ún, àwọn òpó ẹ̀sìn Islam tá a mà ní márùn-ún ni, nínú wọn súrà kan ń bẹ nínú Alukurani tó jẹ́ wípé orúkọ òpó òní nínú àwọn òpó Islam, orúkọ rẹ̀ báyìí ó jẹ́ orúkọ súrà kan lódidi. Tẹ́ ẹ bá lọ lé kéwú ní ìwọ̀nba, ẹ máa Suratul Hajj, Suratul Hajj, Ẹ̀rí Suratul Hajj, ǹjẹ́ súra ni ìyẹn ń dúró sí ìmáa lọ sí Maka? Ó sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Àwọn àfa wọn á máa ṣe gbogbo àwọn àlàyé nì fún wa. Àwa náà a tún lè sáré láti tọ̀ àwọn àfa lọ láti tó máa oríṣiríṣi nǹkan nípa rẹ̀. Ǹjẹ́ èsì ìbéèrè ní ẹyọ kan òun náà ni ẹ dáhùn sí, ẹ sì gba ẹ̀bùn nípa pé ẹ gba èsì ẹyọ kan. Kí Ọlọ́run ọba kí ó fún wa ní àǹfààní ká tó máa padà ríra wa lóòrèkóòrè ní ìgbàkúgbà bójúmọ́ bá ti má, bí Ramadan bá ti ń dẹ́ láyé, ká máa ríra wa láyọ̀. Alfa Siraju Fèyíṣìtàn láti ìlú Ìpòbẹ́, wọ́n wá, wọ́n tún wá padà wá. Ṣùgbọ́n ní ìgbà tí wọ́n wá, bàbá wò ó, gbogbo wa a rí wípé kò sójóró nínú rẹ̀, torí ẹ̀ ń wò ó, àwa náà a sì jọ ń wò ó ni. A sọ wípé kí wọ́n bá wa ka orúkọ àwọn ọmọ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, orúkọ tí àwọn ọmọ náà ń jẹ́ àti pé mélòó ni òǹkà wọn. Òǹkà ọmọ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ ńlá, òǹkà ọmọ tó bí tí wọ́n jẹ́ ọkùnrin, a sọ wípé gbogbo ọmọ tí wọ́n bí, òǹkà ọkùnrin tí ó jẹ́ ọmọ bíbí inú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mẹ́ta ni wọ́n. Mẹ́ta ni àwọn ọkùnrin ni. Àwa ní kí ẹ kà wọ́n fún wa ní ẹyọ kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́ Kọ́sìm, Kọ́sìm alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì Abdallah, Abdallah. Ẹlẹ́ẹ̀kẹta Ibrahim, Ibrahim. Ìyẹn túmọ̀ sí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó bí Qasim, ó bí Abdallah, ó sì bí Ibrahim. Ìyẹn jẹ́ ọmọ ọkùnrin mẹ́ta tí ó bí. Ó padà nóbìnrin. A tún máa wá tẹ̀síwájú lórí ètò yìí. Àwọn wọn wá padà gba èsì ọ̀rọ̀ yìí rárá rárá àti rárá. Ẹni tí ó wá pè ní ìgbẹ̀yìn lórí ètò yìí tí a ní àkọsílẹ̀ rẹ̀ lọ́dọ̀ tiwa ń bí, òun náà ni Alájà Zekiat Salu láti ìlú Àjàrà. Alájà Zekiat Salu láti ìlú Àjàrà, èsì ìbéèrè tí wọ́n fún wa òun náà ni wípé a ní kí wọ́n ṣàlàyé fún wa kí ni súrà tí ó ní orúkọ, tí orúkọ ni ó sì ń dúró nídúró igun kan lára àwọn igun àbí òpó kan lára àwọn òpó tí ń jẹ́ ti ẹ̀sìn Islam, tí wọ́n sì padà gbà wípé hajj òun ni ẹ̀rí. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kan náà, ó wá kan ìbéèrè tí a fi ń béèrè ní ọ̀dọ̀ Alahajà Salu Zekiat láti ìlú Àjàrà wípé mélòó náà ni gbogbo àwọn súrà tí ń bẹ nínú Alukurani. Wọ́n ní 114, 114. Èyí ń túmọ̀ sí mélòó? 194, 114. Ǹjẹ́ bó bá rí bẹ́ẹ̀ lédè òyìnbó ọ̀dọ̀ tiwa ní Faransé lọ́dọ̀ wa ń bì, 114 náà ni. Ẹ padà gbá. Alhamdulillahi rabbil alamin. A kí gbogbo ẹ̀yin tí ẹ pè wá nílé lóko lájò lẹ́yìn odi nínú ìlú tá a wà yìí àti gbogbo agbègbè rẹ̀. A kí yín o. Ẹ̀bùn tí a wà fún yín, alákọ̀ọ́kọ́ tí ó nẹ́bùn, Alájà Yẹsùfù, ẹ bá mi máa kọ sílẹ̀, àmójú ẹ̀rọ mi tí ẹ bá ti wà ń bẹ̀, Alájà Yẹsùfù Mẹ̀múnà láti Àgbòkú, á fún wọn ní fìlà tí adé yìí tí ń ṣe ti Sunna TV. Fìlà tí adé tí ń ṣe ti Sunna TV ń bẹ nílẹ̀ lọ́dọ̀ wa. Á fún yín ní ẹ̀wù t-shirt Sunna TV ẹyọ kan, tẹ́rì pé Sunna TV ń bẹ lórí rẹ̀ báyìí, àti fìlà. Á fún yín ní ẹyọ kan, t-shirt ẹyọ kan. Á fún yín ní owó àpò 2 tẹ́gbà ní mobile money. Á fún yín ní owó àpò 2 tí ẹ padà gbà ní mobile money pẹ̀lú ògo Ọlọ́run, kí Ọlọ́run ọba kó fún wa ṣe. Wọ́n tún ní ká fún yín ní pot clay Sunna TV, pot clay tẹ́ fi máa de kọ́kọ́rọ́, pot clay Sunna TV tẹ́ fi máa mú kọ́kọ́rọ́ yín, kí Ọlọ́run ọba kí ó lákìyèsí wa. Pot clay Sunna TV kí ẹ fi máa mú kọ́kọ́rọ́, torí tá a bá wo àwọn èsì ìbéèrè yín, gbogbo ẹ̀ náà ní ẹgbà tí ó pé pérépé. Alhaji Abdulrasheed Bashiru láti ìlú Àjàrà, wọ́n gbà kan Wọn ò gbà kan là ní á padà fún wọn ní gbàmọ́bínú tọ̀, ní tìtorí pé crédit òun ni ẹ rà tẹ́ ẹ fi pe Sunna TV Yorùbá. Crédit ní ẹ rà tí ẹ fi pe Sunna TV Yorùbá. Á fún yín ní 500 ní mobile money yín, ẹ fi padà ra crédit láti fi ráàyè dá sétò. Ẹ má nà ó kéré, gbogbo nǹkan ìyàn ń bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ ni. Ẹ̀rí á fún yín ní 500 owó mobile money. Ní ẹ fi máa pè ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́yìn tiyín lẹ́ẹ̀kan náà, ọlá inú kan Nazim láti ìlú Congo, ta ní àfọyín náà ní gbàmọ́bínú, ẹ fún wa ní numéro mobile money kan nílùú Benin. Tí a bá ti sọ̀kalẹ̀ lórí ètò yìí, tẹ́ bá ti rí pé a ti sọ̀kalẹ̀ lórí ètò yìí, ẹ lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp, lórí nọ́mbà tí ẹ pè yí gangan. Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp. Tá a bá ti sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ á padà fún yín ní 500 kí gbogbo rẹ̀ náà kó lè yanjú, tí ẹ̀yin náà ẹ fi padà fi tún wa pè ní orí ètò gbàmọ́bínú ni pẹ̀lú ògo Ọlọ́run. Tí a bá ti wá ń lọ, mo rò wípé oríṣiríṣi àwọn èèyàn wọ́n máa ràn wá lọ́wọ́ lórí ẹ̀ kí iṣẹ́ Ọlọ́run ọba àti eléyìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi wá sí ojú ọ̀nà rẹ̀ yìí kó lè máa lọ sí iwájú sí i. Alàgbà Rashad Muhammad Awal láti ìlú Cameroon, àwọn náà á fún wọn ní ẹ̀bùn casket. Ẹ̀gbọ́n mi yé, á fún wọn ní casket àti t-shirt ẹyọ kan. Rashad Muhammad Awal láti ìlú Cameroon, casket ẹyọ kan, ìyẹn jẹ́ fìlà àti t-shirt ẹyọ kan. Ìhun tá a wà fún yín láti ìlú Cameroon, láti ìlú Cameroon. Ẹ jẹ́ ká fi owó 1000 francs sórí mobile money yín. Eléyìí náà yóò máa dúró sí gbàmọ́bínú torí èsì kan òun náà ni ẹ padà gbà ní ibẹ̀. Kí Ọlọ́run ọba kí ọlá kíyèsí wa. Gbogbo bí ẹ ṣe wá rí àwọn kìnìún ọ̀hún gbà, á padà sọ lábẹ́lẹ̀ tá a bá ti sọ̀kalẹ̀ lórí ètò yìí lẹ́ẹ̀kan náà. Ẹ pè wá lórí nọ́mbà náà lórí 56 44 39 71. Tẹ́ ẹ bá ti rí wípé a ti dìde lórí ètò yìí, ẹ lè pè wá, ẹ lè jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp. Kí Ọlọ́run ọba kí ó ràn wá ṣe. Alàgbà Adékànbí Salifu Abdul Muhammed láti Gàhító, a fún yín ní owó àpò 2, a fún yín ní fìlà, a fún yín ní Lacoste fìlà, owó àpò 2, a sì fún yín ní Lacoste àtàpò 2. Ẹ̀rì a ní bíìkì níbí, ṣùgbọ́n a ò ní fún yín torí ó yẹ kí ẹgbàá papọ̀ ni. A ní pọ́tclẹ̀ níbí, ṣùgbọ́n a ò ní fún yín. A fún yín ní fìlà eléyìí Sunna TV, a sì fún yín ní Lacoste Sunna TV. A wà fún yín lówó àpò 2 nítorí wípé ẹ̀yin náà ẹ ṣe ìgbìyànjú tó pọ̀, ẹ sì rí wípé Sunna TV Yorùbá o, ohun tí wọ́n ń ṣe ń bẹ̀ ohun tó dáa ni. Ẹ sì tún lọ títí ẹ tún padà wá. Ọlọ́run ọba yóò ràn wá ṣe o. Ǹjẹ́ lẹ́yìn ẹlẹ́ẹ̀kan náà, ẹni tí yóò tún kàn, Amatulahi Yusuf láti Àgbòkú. Àgbà kan wọ́n lù kan ọyẹ kan tí ẹ wá gbà yìí, á fún yín ní owó àpò kan, fìlà kan àti tíṣọ̀tì kan. Owó 1000 francs, fìlà kan, tíṣọ̀tì kan àti 1000 francs. Ẹ padà pè wá lórí WhatsApp àbí kẹ́ pè wá direct tá a bá ti sọ̀kalẹ̀ lórí ètò yìí lẹ́ẹ̀kan náà. Bí ẹ bá ṣe wá gbà á máa yànnà náà fúnra ara wa. Lẹ́yìn ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó kan Alfa Siraju fèyí ṣìtàn láti ìlú Ìpòbẹ́. Tẹ̀yìn náà bá wò, ẹ rí wípé ẹ ò gbà rárá, ẹ ò gbà rárá. Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ ẹ bá ti padà wá lọ́la, a tún máa mọ bí a ṣe ṣe láàrin ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ìyá wa Salu Zekiat láti ìlú Àjàrà, àwọn náà ni wọ́n pè gbẹ̀yìn, wọ́n sì gba gbogbo èsì wọn méjèèjì. A fún wọn ní casket Sunna TV, ìyẹn fìlà Sunna TV yìí tẹ́ ń wò lórí wa yìí. A fún wọn ní Lacoste Sunna TV, a fún wọn lówó àpò 2, a sì fún wọn ní gègé ìkọ̀wé tí Sunna TV ń bẹ ní ara rẹ̀ báyìí. Amójú ẹ̀rọ wa, ẹ jẹ́ kí wọ́n wò dáadáa. Gègé ìkọ̀wé tí Sunna TV ń bẹ ní ara rẹ̀ báyìí, ẹ̀rí Sunna TV ń bẹ ń bẹ. A fún yín ní bíkà Sunna TV kan, àpò 2, Lacoste tí a wọ̀ yìí Sunna TV àti fìlà Sunna TV.
Gbogbo eléyìí tí a ṣe yìí, a sọ látàrí kí a lè mọ̀ wípé ẹ̀bùn yín ń bẹ ní ọ̀dọ̀ wa ní Sunna TV. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá rí gbà lájàṣẹ́ ni, ní Àjàrà ni, ní àwọn ìlú òkèèrè náà gbogbo, mo rò wípé ẹ tún padà pè wá lórí WhatsApp. Ẹ̀rí tí ẹ bá tiẹ̀ lè fi ohùn sọ̀rọ̀ ránṣẹ́ sí wa lórí WhatsApp nọ́mbà yìí gangan: "Salamu alaikum, èmi ni lágbájá báyìí o, orúkọ mi ní," a sì bá yín sọ̀rọ̀ ní òní olónìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká gbìyànjú kágo ìṣínú tó tó, ẹ jẹ́ kí a yanjú ọ̀rọ̀ ni, kí a má ní ẹ̀bùn yín lọ́hùn, torí àlùkáwà ní ẹrù Ọlọ́hun ni. Àwa ti bẹ̀, a fi ń rọ gbogbo àwa tí a jẹ́ olówó, ọlọ́lá, onípò nílùú Benin àti káàkiri àgbáyé wípé irú àwọn ètò báyìí, ètò tí ó nídìí ìrànlọ́wọ́ ni, ètò tí yóò da látàrí pé ká lè fi nǹkan tì síwájú fún Ọlọ́run, nítorí wípé bí àwọn èèyàn wọ́n bá ń pè tí wọ́n ń béèrè ìbéèrè eléyìí ni, kì í ṣe nǹkan eré, kì í ṣe tòǹbòlà. À ń ṣe eléyìí kó lè máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tí bá ń bẹ nílé, tí bá ń wo Sunna TV Yorùbá, kí yóò máa ma àwọn nǹkan tí ó ti mà tẹ́lẹ̀ fikún, àwọn nǹkan tí ò wá mà rárá yóò ṣẹ̀ṣẹ̀ máa mà. Ẹ̀rí wípé iṣẹ́ ńlá ni à ń fi iṣẹ́ yìí jẹ́. Bí wọ́n ṣe gbé wá gẹ́lẹ́ náà la ó sì máa fi ṣe ẹ̀bùn fún wa ní orí ètò yìí, tí a ó sì máa sọ sí ayé tẹ́ ẹ máa rí wípé ohun tẹ́ ẹ gbé fún wa wípé ká fi ṣẹ̀bùn, àpadà gbé fún ẹni tí ó gba ẹ̀bùn rẹ̀ lórí ètò náà lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀fẹ̀rẹ̀ wípé àṣẹ ní orí òjòrí. Kí Ọlọ́run Ọba aláwùrábí kó má kọ̀ fún wa, kó gbà á fún wa. Tọ́jọ́ tòní kò ní jù báyìí lọ, a ó máa fi báyìí ṣe lọ, kì í ṣe ti kú, kì í ṣe ti àrùn. A ti ṣàlàyé fúnra wa wípé ètò tàmà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ní lórí Sunna TV Yorùbá, yóò máa wáyé ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn lundi, ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn mardi, ọjọ́rú, ìyẹn mercredi, ní dédé agogo 4:30 ní ọ̀sán, lẹ́yìn ìgbà tá a bá kí ìrun ọ́sírì àlásàrè bùṣe ni a bẹ̀rẹ̀ ètò ìbéèrè àti ìdáhùn. Òun náà lètò méjì náà ni ìbéèrè tí a ó máa fún yín. Tẹ́ ẹ bá sì ti gbà á, ẹ̀bùn kàbìtì òun náà ni ẹ ó máa gbà pẹ̀lú ògo Ọlọ́run. Ìmọ̀ wa kò ní takú síbi tí ó dé yìí títí di ọ̀la tá a tún padà wá sórí ètò yìí láti wá fún yín ní oríṣiríṣi ẹ̀bùn. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbìyànjú ká máa kírun wa ní àsìkò, ká sì dúró de aago ìṣínú kó tó di pé a ó ṣínú, kí Ọlọ́run Ọba kó lè gba àwẹ̀ náà ní ẹ̀sìn àti ìbádà fún wa. A máa fi báyìí ṣe lọ, kí Ọlọ́run Ọba kó tó jẹ́ kí a pàdé. Má sàlám wa ila liqa.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا